Ó yá, lift your hands wherever you are. Olórí ayé o, olórí ogun o, bàbá mi àgbà, èmi ni má ṣe bẹ̀rù. Hey! Ó yá, ọba mímọ́, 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 ọba mímọ́. Hey! Ó yá, lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run.
Ọba lórí ayé. Mo fẹ́ kó jójó yẹn dáadáa. Ìjú àánú ni o, ìwọ tó ti nú o.
Lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run o.
Lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run. Ọlọ́run o, ó yá, mọ́júbà rẹ o. Ó yá, mo ní àkọ́dá ayé. Aṣẹ̀dá ọ̀run. Ọlọ́run o.
Ìpìlẹ̀ yìí onígbàgbọ́ wá bá wa ṣe.
Ó yá, mo ní ẹ ṣé o, mo rí àánú gbà. Olórí ayé, èmi ni má ṣe bẹ̀rù ọba o. Ẹ ṣé, mo rí àánú gbà. Mo rí àánú gbà. Mo rí àánú gbà. Mo rí àánú gbà. Mo rí àánú nínú ọdún yìí. Mo rí èmi àtẹ̀bí mi. Mo rí àánú gbà o. Mo rí àánú gbà. Mo rí àánú gbà. Mo rí àánú gbà sẹ́. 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 Ẹ ṣé o, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí. Ẹ ṣé bàbá o, ẹ ṣé, mo rí àánú gbà. Ah, ẹ ṣé o, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn Ó yá, see what you done for me.
lórí.
Hey, hey. Ó yá, see what you done for me. Ọlọ́run o, you are the living God. Hey, say.
There's no one like you.
Mommy, ó yá, see what you done for me. See how
I'm praying for that brother at the back there.
Ó ń gbàdúrà fún arákùnrin kan lọ́wọ́ ẹ̀yìn bẹ́ẹ̀
In this particular year,
Nínú ọdún tí a wà yìí,
the story changer shall appear in your situation.
ẹni tó ń yí ìtàn padà yóò farahàn nínú ọ̀rọ̀ yín.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Bible says, say we should redeem time because days are evil.
Bíbélì wípé wípé kí a máa ra ọjọ́ padà nítorí ọjọ́ kún fún ibi.
We are commanding this year
A fẹ́ pàṣẹ fún ọdún yìí kí ó pọ̀ àwọn àlàjá wa.
to vomit our breakthrough. And whether the enemy like it or not,
Bóyá ọ̀tá fẹ́ àbí ó kọ̀.
heaven of breakthrough shall open unto you in the name of Jesus.
Ọ̀run àlàjá ṣí fún ọ ní orúkọ Jésù.
Bible tells us about the arrow that flies.
Bíbélì sọ fún wa nípa ọfà tí ń fò.
They flies in the day.
Wọ́n ń fò ní ọ̀sán gangan.
They flies at night.
Wọ́n ń fò ní ògòjọ́ òru.
I'm praying for somebody here.
Mò ń gbàdúrà fún ẹnìkan níbí.
Every evil arrow,
Gbogbo ọfà ibi
fire to turn your life upside down.
tí a ta láti dorí ayé rẹ kodò.
Every wicked arrow of the night,
Gbogbo ọfà búburú ti ọ̀gànjọ́ òru
fire to destroy your destiny.
tí a ta láti bà àyànmọ́ rẹ
They shall burn fire.
Wọn yóò ta padà.
They shall burn fire. They shall burn fire. They shall burn fire.
Wọn yóò ta padà.
Bible tell us in 1 Corinthians chapter 16 verse 9.
Bíbélì sọ fún wa nínú Kọ́ríńtì kínní orí 16 ẹsẹ̀ 9.
Say, for a great door and effectual is open unto me,
Wípé nítorí ilẹ̀kùn ńlá ṣí sílẹ̀ fún mi.
but there are many adversaries.
Ṣùgbọ́n àwọn ọ̀tá púpọ̀ wà.
Great door of favor is open to you this year.
Ilẹ̀kùn ńlá ti àṣeyọ tí ojúrere á ṣí fún yín.
Great door of favor is open to you this year.
Ilẹ̀kùn ńlá tí ojúrere ṣí fún yín lọ́dún yìí.
Great door of testimony is open to you this year.
Ilẹ̀ ẹ̀rí ṣí sílẹ̀ fún yín lọ́dún yìí.
And every wicked enemy
Gbogbo ọ̀tá ìkà
saying the door will not be open unto you,
ó ní ẹ̀ ò ní ṣílẹ̀kùn yìí fún yín.
they shall be buried by fire.
A ó gbé wọn sí iná.
They Enough.
Ó ti tó gẹ́.
We want to pray now. We want to pray.
A fẹ́ gbàdúrà báyìí.
I want you to gather your strength together.
Mo fẹ́ kẹ́ ẹ kó okun yín papọ̀.
Everybody, come to this altar now.
Kí gbogbo àwọn èèyàn súnmọ́ wájú kán wá síwájú pẹpẹ yìí.
Come here. This particular prayer I want to pray.
Àdúrà tí a fẹ́ gbà yìí.
I don't know that wicked arrow in your life.
Èmi ò wá mọ irú ọfà búburú tó lè wà nínú ayé yín.
The long time arrow in your life.
Ọfà ọlọ́jọ́ pípẹ́ tó wà nínú ayé yín.
The present arrow in your life.
Ọfà tó jẹ́ tìsín tó wà nínú ayé yín.
By the power of God and by the reason of the anointing, every evil arrow manifest in any life here shall backfire.
Nípa agbára Ọlọ́run àti nípasẹ̀ àmì òróró. Gbogbo ọfà ibi tó farahàn nínú ayé yìí níbí yóò tá padà.
Shall backfire.
Yóò tá padà.
Backfire.
Yóò tá padà.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Are you ready to pray now?
Ṣé ẹ ti ṣetán láti gbàdúrà?
Are you ready now?
Ṣé ẹ ṣetán?
You will sing this song militantly
Ẹ kọrin bí ológun.
with everything within you.
Pẹ̀lú gbogbo ohun tó wà nínú yín.
Arrow in my life.
Ọfà ibi nínú ayé Mo pàṣẹ kó o jáde.
I command you to come out. Jáde, jáde o, mo pa á láṣẹ. Jáde, jáde o, mo pa á láṣẹ. Ogun ayé mi ọjọ́ pípẹ́. Ogun ayé mi á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Jáde, jáde o, mo pa á láṣẹ. Ó yá.
Jáde, jáde o.
Shake your body as you are singing. Yes, jáde o, mo pa á láṣẹ. Yá, ogun ayé mi ọjọ́ pípẹ́. Ogun ayé mi á ṣẹ̀ṣẹ̀. Ó yá, jáde, jáde. Fàdàdà, jáde, jáde. Shake your body. Ó yá.
Jáde, jáde.
Holy Ghost. Ó yá. Ọfà ayé mi ọjọ́ pípẹ́. Ọfà ayé mi á ṣẹ̀ṣẹ̀ Ó yá, jáde, jáde.
bẹ̀rẹ̀. Jáde, mo pa láṣẹ.
Holy Ghost.
Jáde, jáde, mo pa Jáde,
Shake your body, shake your body. Shake your body. Shake your body.
Ogun ayé mi ọjọ́ pípẹ́.
Ó yá, Ó yá, ogun ayé mi á ṣẹ̀ṣẹ̀ Ó yá, jáde, jáde.
bẹ̀rẹ̀.
Mo pa láṣẹ. Jáde, jáde. Holy Ghost.
Jáde, jáde, mo pa láṣẹ.
Jáde,
Jáde, mo pa láṣẹ.
Jáde, mo pa láṣẹ.
Jáde,
Jáde, jáde, mo pa láṣẹ. Jáde, jáde.
Jáde, mo pa láṣẹ.
Evil arrow backfire now now.
Backfire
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 In our life backfire now now.
Backfire
In our body backfire now now.
Backfire
In our career backfire now now.
Backfire
In our family backfire now now.
Backfire
Evil arrow backfire now now. Backfire.
Backfire now.
Oh yeah, backfire. Oh yeah, security.
Backfire Backfire now.
Come out. Backfire. Evil arrow. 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 Come by fire, come by thunder, come by fire, come by thunder, come by fire, come by thunder. Fight my battle today, hallelujah.
Come by fire, come by thunder, come by fire, come by thunder, come by fire, come by thunder.
Oh yeah, Oh yeah, Fight my battle, fight my battle today. Oh yeah, fight my battle today.
My battle for me.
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 Ah, fight my battle today.
Fight my battle for me.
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 Ah, fight my battle for me.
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 Amen. Close your eyes. Stand like a soldier now. As you fire this prayer. Say, arrow of announcement of death.
Ìkéde ti ọfà ikú.
God bless you, man. Say this like this in Yoruba. Ọfà àpèta.
Ọfà àpèta.
That's what we call it. I don't know. Say, arrow of announcement of death
Ọfà àpèta.
fired against me in the dream.
Èyí tí a ta sí mi lójú àlá.
Arrow of an Death
Ọfà àpèta.
prepared for me and my family this year.
Èyí tí a ṣètò fún èmi.
Come out!
Jáde.
By fire! Come out! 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 Yes! Holy Ghost! Arrest, arrest, arrest them! Arrest them! Yes! Come out! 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 Yes! Yes! They are coming out! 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 Yes! Holy Ghost! Move!
Ẹ̀mí mímọ́ rìn.
Move!
Of the Lord from heaven come. Let the glory, glory of the Lord come down.
Let the anointing.
Let the anointing of the Lord come down. Hey, let the anointing of the Lord come down.
Jesus.
Oh, let the anointing of the Lord from heaven come down. Hey, let the anointing of the Lord come down.
Oh, yakalabosi kalaba.
Robo sheke kerika robo seke.
Maribosi kalaba.
Robo seke yeke.
Yesekele bosi kapuri.
Robo jema robo.
Makalabosi kalaba sinda kapurikitibo.
Seke jema robo.
Rekeposi kalaba.
Marikaba robo.
Rima sika purikitibo.
Yeke rika robo jema robo seke.
Repia kalaba sinda kapurikitibo. Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Thank you, Jesus, for your presence here.
Ẹ ṣeun Jésù. Fún ìwà láàyè yín níbí yìí.
Glory be to your name, O Lord.
Ògo ni fún orúkọ yín, Olúwa.
Thank you, Father.
Ẹ ṣé, Bàbá.
The word of God says,
Ọ̀rọ̀ Ọlọ́run wí pé òpin nǹkan
the end of a thing is better than beginning thereof.
ó sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Today marks the 10th day
Òní ni ọjọ́ 10
of this Ark of Breakthrough
tí a ti bẹ̀rẹ̀ àkànṣe ètò àpótí àlùyọ yìí.
God that established Mountain of Fire and Miracle Ministry.
Ọlọ́run tó ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ ìránṣẹ́ orí òkè náà àti ìyanu yóò ṣojúre sí yín lọ́dún yìí.
We favor you this year. We manifest His glory in your life this year.
Yóò fi ògo rẹ̀ hàn nú ayé yín ní ọdún yìí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Anywhere you turn to
Ibi yòówù tẹ́ bá kọjú sí lọ́dún yìí, ojú rere yóò wá yín rí.
this year, favor shall locate you. Favor shall locate you.
Ojú rere yóò wá yín rí.
Favor shall locate you.
Ojú rere yóò wá yín rí.
Favor shall locate you.
Ojú rere yóò wá yín rí.
All those places that they have rejected you the past, this year, they shall look for you.
Gbogbo àwọn bí tán ti kọ̀ yín látẹ̀yìnwá, lọ́dún yìí, wọ́n ò bẹ̀rẹ̀ sí wá yín.
They shall look for you.
Wọ́n ò wá yín rí.
They shall look for you.
Wọ́n ò wá yín rí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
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 Thank you, Father.
Ẹ ṣeun, Bàbá.
Prepare yourself to pray
Ẹ gbáradì láti gba àdúrà.
this prayer here this morning to mark the end of this program.
Àwọn àdúrà yìí níbí yìí lónìí láti sàmì sí òpin àkànṣe.
Micah 7,
Míkà orí 7,
verse 8.
ẹsẹ̀ 8.
Very powerful scripture.
Ẹsẹ̀ Bíbélì tó ní agbára ni.
You can start off where you are. Don't bother. It's just a verse there.
Ẹsẹ̀ kan ṣó ń bẹ̀ yẹn ni, kò nílò kẹ́ ṣẹ̀ṣẹ̀ padà sáyé yín.
Say, "Rejoice not against me, O my enemies.
Ọ̀tá
When I fall, I shall arise.
Ọ̀tá mi má
When I sit in darkness, the Lord shall be a light unto me."
bá jókòó nínú Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ sí mi.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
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 In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Pray this one with holy madness.
Ẹ tún gba eléyìí pẹ̀lú ìsínwín mímọ́ àti ẹ̀mí ó tó gẹ́.
The spirit of enough is enough. Powers that have determined
Àwọn agbára tó ti pinnu
that my star will not shine.
pé ìràwọ̀ mi kò ní tàn.
Are you my God?
Ẹ̀yin lẹ dá mi ni.
Therefore, die, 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 die,
Torí náà, ẹ kú.
Oh, yes.
Bẹ́ẹ̀ni.
Oh, yes. Oh, yes.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Oh, yes. Oh, yes. In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a.
Oh, earth,
Ìwọ ilẹ̀.
Arise.
Dìde.
Swallow up any power asking you to swallow me.
Gbé agbára kágbára tó ní kó gbé mi mìmì. Ilẹ̀ lanu.
Hey, kapo sitakapo.
Ó yá, gbé wọn.
Rapia katayaba.
Gbogbo agbára
Repo sikapia.
Ìwọ ilẹ̀ lanu kó gbé wọn mì.
Pia katayaba.
Ilẹ̀ lanu kó gbé wọn mì.
Yara baba shikapo.
Gbogbo agbára tó ní kó gbé mi mì.
Pia
Ìwọ ilẹ̀ lanu, ó yá, gbé wọn mì ní orúkọ Jésù. Gbogbo agbára
Aha, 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 aha. Oh God, arise.
Ọlọ́run, ẹ dìde.
Put upon me
Ẹ gbé wọ̀ mí.
your garment of mercy
Ẹ gbé aṣọ ìbùkún yín wọ̀ mí ní gbogbo ọdún yìí lórúkọ Jésù.
throughout this year. Oh God, arise.
Ọlọ́run, ẹ dìde.
Put upon me your garment of mercy throughout this year.
Ẹ gbé wọ̀ mí o. Ẹ gbé aṣọ àánú yín wọ̀ mí ní gbogbo ọdún yìí.
In the name of Jesus.
Aṣọ àánú yín, Olúwa, ẹ gbé wọ̀ mí.
Masika porikitibu.
Ẹ gbé aṣọ àánú yín wọ̀ mí lọ́dún yìí.
Yekelebo sikalaba.
Ẹ gbé wù àánú wọ̀ mí.
Maribo sikaraba.
Agbádá àánú ní orúkọ Jésù.
Yekebo
Ẹ gbé wọ̀ mí lọ́dún yìí lórúkọ Jésù. Ní gbogbo oṣù, gbogbo ọjọ́, gbogbo ìṣẹ́jú, gbogbo wákàtí tó wà ní ọdún yìí.
Oh, yes.
Olúwa, ẹ gbé ẹ̀wù àánú wọ̀ mí.
Oh, yes.
Olúwa, ẹ gbé ẹ̀wù àánú wọ̀ mí tọmọtọmọ.
Oh, yes.
Ẹ gbé ẹ̀wù àánú wọ̀ mí tọmọtọmọ lórúkọ Jésù. Ẹ gbé aṣọ àánú wọ̀ mí lórúkọ Jésù.
Thank you, Jesus.
Ẹ gbé aṣọ àánú wọ̀ mí lórúkọ Jésù.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
This prayer is for those that are here.
Àdúrà yìí ó wà fún àwọn tó wà níbí.
You are due for promotion,
Ó ti tó kí ẹ gbé ọ ga, ṣùgbọ́n wọn ò fi fún ẹ.
but I have not given it to you. Pray it with holy madness.
Gbà á pẹ̀lú ìsìnwí mímọ́.
Covenants
Májẹ̀mú
working against my promotion.
tó ń takò ìgbéga mi bí mo ṣe dúró síbí báyìí.
As I stand here now, Break in the name of Jesus.
Jésù tó ń takò ìgbéga bí mo ṣe dúró.
Oh yes, oh yes. Oh yes, oh yes. Oh yes, oh yes.
Ó yá, fọ́.
Oh yes, oh yes.
Fọ́ lórúkọ Jésù. Fọ́ lórúkọ Jésù. Fọ́ lórúkọ Jésù. Májẹ̀mú tó ń lòdì sí ìgbéga mi bí mo ṣe dúró yìí.
Reke posikalaba sikalaba. Marebo shikarebo sikiribo. Rebo sikarebo sikaraba. Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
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 Ṣé gbogbo ẹbí? In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbà.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
This one's a prayer of prevention.
Àdúrà ìdènà nǹkan nìyẹn.
Any hardship
Ìnira yòówù
program against me this year,
tí wọ́n gbé kalẹ̀ lòdì
in the name of Jesus.
Orúkọ Jésù.
Oh yes, oh yes. Oh yes, oh yes.
Yòówù tí wọ́n ṣètò rẹ̀ lòdì sẹ́mi àti
Aha, aha. Aha, aha. Aha, aha, aha.
Ìnira yòówù èyí tí wọ́n ṣètò rẹ̀ lòdì sí èmi àti ìdílé mi lọ́dún yìí.
Marika positaka Reke positaka porikitibo.
Ó yá, kú lórúkọ Jésù.
Yeka labo sikalaba.
Kú ní orúkọ Jésù.
Marabo shikalaba. Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Glory be to the name of the Lord.
Ògo ni fún orúkọ Olúwa.
Bring out your water.
Ẹ gbé omi yín jáde.
Yekalabo shakalaba.
Ṣé máa robo sékè yé.
Maribo shikalaba. Rasi kalabo sikalaba. Marebo shikaporikitebo sikalaba. Rebo shikaraba. Marika tayaba.
Ṣé máa robo sékè yé kèké rí
Rekeposida. Let the power of deliverance of God enter into this water.
Jẹ́ kí agbára kó wọnú omi yìí.
Let the blood that was shed on the cross of Calvary mix with this water.
Jẹ́ kí ẹ̀jẹ̀ tí a ta sí orí òkè tó dàpọ̀ mọ́ omi yìí.
Let the fire of Holy Ghost mix with this water.
Kí ó dàpọ̀ mọ́ omi Ní orúkọ Jésù.
In the name of Jesus. The power that cannot be insulted, cannot be as destroyed, that cannot be confronted.
Agbára tí ò ṣe é rí tí ò ṣe é dojú Wọnú omi yìí.
Enter into this water. You, the angel that troubled the pool of Bethesda, come down and trouble this water, trouble this water, trouble this water, trouble this water for solution, for breakthrough, for favor, for healing, for deliverance.
Ìwọ áńgẹ́lì
In the name of Jesus, In the name of Jesus, let every particle that made up of this water be converted to fire, be converted to power.
Orúkọ Jésù. Jẹ́ kí gbogbo kí ó di iná, Kí ó di agbára.
In the name of Jesus, the authority
Àṣẹ
of God, of Jesus, enter into this water.
Ọlọ́run ti Jésù Wọnú omi yìí.
In the name of Jesus, the authority that darkness cannot confront, enter into this water.
Àṣẹ tí Wọnú omi yìí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
Thank you, King of Kings.
Ẹ ṣeun ọba àwọn ọba.
Thank you, Lord of Lords.
Ẹ ṣe Olúwa àwọn olúwa.
In Jesus' wonderful name we pray.
Ní orúkọ Jésù tó jẹ́ ìyanu ni a gbàdúrà.
Amen.
Àmín.
Glory be to the name of the Lord.
Ògo ní fún orúkọ Olúwa.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout a big hallelujah.
Ẹ ké hallelujah ńlá.
A wonderful hallelujah.
Hallelujah ìyanu.
Glory be to the name of the Lord.
Ògo ní fún orúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Ògo ní fún orúkọ Olúwa.
You drop your seed.
Ẹ ó fi irúgbìn yín sílẹ̀.
By the grace of God, we try as much as possible to anoint everybody.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó gbìyànjú bó bá ṣe ṣe é ṣe tó láti fi òróró yan gbogbo ènìyàn.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Make sure the prayer you pray from the ark, continue praying it after, even after today.
Àtẹ̀mú láti inú àpótí yẹn tẹ̀síwájú kẹ́ ẹ máa gbà Ògo ní forúkọ Olúwa.
Glory be to the name of the Lord. The Lord tarry in his coming.
Tólúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn,
We repeat the program again next January.
a á tún tún un ṣe lọ́dún tó ń bọ̀.
And by the grace of God, you and I, will be here.
Èmi àti yín nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó wà níbí.
By the grace of God, by the mercy of God, if Jesus tarry in his coming, to witness that of next year in Jesus' name.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, nípa àánú Ọlọ́run. Tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Láti ṣe àkànṣe ìsìn ní oṣù kínní ọdún tó ń bọ̀ lórúkọ Jésù.
Anointing fall on me. Anointing fall on me. Let the power
of the Holy Ghost
Let us please begin to pray upon our offering and our prayer request. Drop your offering and prayer request in the ark
Ẹ wá fi ọrẹ yín àti ẹ̀bẹ̀ àdúrà yín sínú àpótí
Have contact with the ark and take your oil from the men of God.
kí ẹ sì gba òróró fi àmì òróró yàn yín.
In the name of Jesus. God bless us.
Ọlọ́run yóò bùkún wa.
God bless us. In the name of Jesus. Be blessed. Your prayer request.
Anointing fall
Drop your prayer request. Drop your offering. Father,
Let the power of the Holy Ghost
thank you.
Me. Anointing fall on me.
Anointing
Fall on me.
Anointing, oh, fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me.
Anointing.
Anointing fall on me.
Yeah. Ooh.
Anointing, oh, fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing
Fall on me.
Oh, the blood of Jesus. Oh, the blood
Washes white as snow. Oh, let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me. The anointing fall on me. Anointing fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me. Oh, the blood of Jesus. Oh, the blood of Jesus. Oh, the blood of Jesus. It washes white as snow. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me.
Amen. Let us please rise to our feet as we begin to appreciate the Most High God.
Ẹ jẹ́ ká dìde bí a ṣe ń fi ìmoore hàn
Being with us in the last days, that have been doing His wonders, that have been moving powerfully in our midst.
tí ó wà pẹ̀lú wa láti ọjọ́ 10 láti ọjọ́ 10. Tí ó sì ti ń rìn pẹ̀lú agbègbè wa.
The God that transformed the life of Obed-Edom.
Ọlọ́run tí ó yí ayé Obedédómù padà.
Thank him, appreciate him.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, fi ìmoore hàn.
That as we are going, His presence will go with us, His power will go with us, that we shall find favor.
Wípé bí a ṣe ń lọ ìwà láàyè rẹ̀ yóò máa bá wa gbé, agbára rẹ̀ yóò wà pẹ̀lú wa. A ó bá ojú rere pàdé.
Father, we thank you that you will bless your holy name.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá, bùkún orúkọ mímọ́ yín.
Even for your mark that have been upon our life.
Fún àmì yín tó ti wà lórí ayé wa.
Accept our thanks, Father, in the name of Jesus.
Ẹ gbà wá, bàbá, ní orúkọ ti Jésù.
From the beginning of this program, even unto the end today, we seal you the blood of Jesus.
Láti ìbẹ̀rẹ̀ ìpàdé yìí títí di òpin rẹ̀ lónìí, A dá fi ẹ̀jẹ̀ Jésù ṣe ní orúkọ Ọlọ́run ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.
In the name of the Father, of the Son, and the Holy Spirit. Let's share the grace.
Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run,
May the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. 21 powerful hallelujah. Let's go.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.